Jáde. Feelings tí mo ní nípa outing yìí kò dáa rárá mà.
Ẹ̀jẹ̀ Jésù Kristo ti ṣàládé àbò lóra.
Àmín.
Torí wípé ìwé mọ́ sọ fún mi pé búburú kan kì yóò ṣubú wa, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ọ̀dẹ̀dẹ̀ wa.
Èmi ni mò ń tọ́jú wọn, wọ́n fẹ́ sùn ni, wọ́n fẹ́ jẹun, everything tó fẹ́ ṣe. Ṣé wàá yẹ kí mummy máa hide nǹkan fún mi?
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wà tó jẹ́ ọmọ ìdùnnú. Category ọmọ ìbànújẹ́ yẹn, òun ni Ẹniìtàn fall sí.
Máa pa yín, máa pa òun, máa dẹ̀ pa ọ̀dàlẹ̀ dókítà yìí.
Wọ́n jẹ́ pé ìwà ẹ àti ìṣesí ẹ kò bá tiwa mu, kò bá wa dọ́gba rárá nínú ilé yìí.
Níbo lẹ sin àwọn ẹ̀gbọ́n mi sí?
Tí o bá béèrè lọ́mọ mi, àwọn ló máa ní answer.
Kò lè já wọn because àwọn ẹ̀gbọ́n mi tó ń sọ yìí, wọ́n ti kú.
Ṣàkúdàáyà ni mo rí ni.
₦10 million.
Bẹ́ẹ̀ni.
Tá a bá rí ẹ̀ṣẹ̀ kẹ̀ṣẹ̀ tó wù tí mo lè ṣe yín láyé yìí, mummy, mo fẹ́ kẹ́ ṣàlàyé fún mi lénìí, mo fẹ́ jẹ́ ọmọ ìdùnnú fún yín.
Ọ̀nà tó fi lè gbàjọ́ ọmọ ìdùnnú fún mi, ó mọ̀ kí n kàn jí láàárọ̀ làbáyé, kí n dẹ̀ gbọ́ pé o ti rìn sọnù. Níbi tí mo kórìíra ẹ dé ní orí ilé alàyè, gbogbo àti bá ṣèṣì kọsẹ̀ báyìí báyìí, bíi kí n gún ẹ pa, bíi kí n mú kílò kí n fi suffocate ẹ, bẹ́ẹ̀ ló ṣe máa ń rí.
Dárùn.
Yaga! I was only trying to surprise you.
Ẹ kọ́ sí mọ́ mi.
Kò forí gbálẹ̀. Ẹ káàsán àbí ẹ kúlé. Inú ilé ẹ̀kọ́ ló fi mí sígbà tó ń lọ láàárọ̀. Mo béèrè lọ́wọ́ ẹ̀.
Tó bá ti yá ẹ lọ sí store, get a vibrator. Tó o lè get tó tó gbówó ju tọ̀dọ̀ tèmi lọ. Kò yẹ use it. Tó bá dẹ̀ rí pé bóyá ìyẹn fẹ́ máa pẹ́ jù, you can help yourself one.
So lẹ́yìn gbogbo nǹkan tí ọ̀rẹ́ mi ti ṣe nínú life, ẹ wá ní kó dúró síta, kó dúró síta ní ọ́fíìsì, kò lè wọlé. Ah, Ọlọ́run á dẹ̀ dájọ́ fún gbogbo yín.
Ṣé wọ́n sọ pé mi ò ní dé mọ́ ni?
Mo mọ̀ pé ó máa padà wọ at least quick.
Mo ẹ̀ṣẹ̀ wá rí reason pé ìgbà tó ti ba yé ara ẹ̀ jẹ́, táwọn ọkùnrin tán ti gbé ẹ gbé ẹ, tán ti gún ẹ ní gùnkùnkùn, tán ti ba lé iṣẹ́ jẹ́, tán ti ba gbogbo ọ̀nà jẹ́, tó wá rí wípé wọ́n fún ara ẹ̀ tí mò ń níkà ni. Àná jẹ̀ mò ń jẹ́ kí eléyìí kó máa fi ẹkún orí burúkú, kó máa fi búrẹ́dì kó wọ̀ lọ́bẹ̀ yìí.
Kí màmá ẹ̀ ò kú, èmi ni bàbá ẹ̀, màmá ẹ̀ ló dẹ̀ wà lọ́dọ̀ mi nínú ilé yẹn.
Màmá wo ló wà lọ́dọ̀ ẹ̀? Ṣé òun ló bí ni?
What is it?
My mother.
Kí ló ṣe mọ́?
Mo ti pa mọ́ mi.
What are you talking?
Mo ò fẹ́ kó jáde kúrò nínú ilé until tí bá ti sọ fún ẹ pé kó jáde.
I want to get out of here. Mi lè dúró bí báyìí mọ́. I don't feel safe here anymore.
This place is very safe for you.
Mama, ẹ wá, ibo lọmọ yín wà?
Kò sí nílé, mo sọ fún yín pé kò sí nílé, tó bá dé máa jíjẹ́ fún pẹ̀ wálé.
Ilẹ̀kùn ọ̀run ti ṣí sílẹ̀ fún ẹ láti gbà ẹ́ lálejò.
When do you plan to tell me?
When do you plan to tell me?
Mo máa sọ fún mi pé òun fẹ́ bá mi sọ̀rọ̀. Tó bá dẹ̀ ti kù sátàkà sọ, ó máa tún sọ fún mi pé òun ò sọ mọ́, òun máa sọ later. Jẹ́ pé kò nífẹ̀ẹ́ nìyẹn.
Àṣírí kí ni?
Check of ₦5 million. Ìwọ àti màmá ẹ̀, gbogbo tó ń bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ yanjú ẹ̀.
Àdéhùn wípé gbogbo tó jẹ́ mọ́ nǹkan tó yẹ kí n ṣe fún mi ti ṣe fún mi. Ọmọ belongs to me and my wife.
Ó tí o.
Ibo náà ti ń ṣerú ẹ̀ lẹ́yìn ìgbà tó ti gbowó tó ti lọ?
Why are you so secretive? Irú ẹ̀dá ogan ni ẹnu.
But what? Are you trying to play pranks with us?
No, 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 sir. I'm not playing any pranks, sir. Ẹ jọ̀ọ́, sir. Ẹ jọ̀ọ́.
Dárasọ́lá. Ta ni ẹni tí wọ́n fura sí kó lè máa ṣàwọn iṣẹ́ bí?
Ok, big mama, ṣé kí n wá sọ pàtó fún yín sìn? Gbogbo ohun tẹ́ ẹ sọ, but mi ò tí ì gbà.
Kí ló dé tẹ́ ẹ̀ fi nígbà?
Ẹ kàn waste life àwọn èèyàn bó ṣe wù yín. Òfin sọ wípé ẹni tó bá pààyàn, ó máa pa ni.
Kí ni nǹkan tó wá fà á tẹ́ fi ń pa àwọn èèyàn?
Olótìtọ́ kan lámì ọ̀pọ̀ onírọ́. Ọmọ méjì tàbí lọ́jọ́ kan, ìwà wọn kò máa dọ́gba. Èrìgì ló ń lé yín, àwọn màá ló nítọ́ ju gbogbo ẹ̀ lọ, inú ẹnu náà ń gbé. Ìjọ wo ni ìwà ìbàjẹ́ máa tán láwùjọ wa kó èmi o? Ìwọ ń dákẹ́, èmi ń dákẹ́, bẹ́ẹ̀ kẹ́ ni àmọ̀ òtítọ́. Táwa lẹni táwọn ò lè dúró ní méjì mẹ́jọ.
Susi! Kí ló ṣẹlẹ̀? Kẹ́mi ó lọ!
Ikú tó ń pa ojúgbà ẹni, òun ló ti pa tẹ̀yọ̀.
Ẹ kú! Ẹ kú! Ẹ̀yin wọ́n bí ìyá yín rè. Ẹ̀yin ìyá yín. Who are there? Please! Please! Ah! Ẹ̀yin yóò di lé o! Ẹ lórí yóò di lé o! Ó di lé o!
Susi! Susi!
Young man, you are under arrest.
So kò ṣe ṣeré ṣeré.
Kò ń ṣeré rárá, àbẹ̀rẹ̀.
Ẹ̀mí ní èmi àbí?
Confirm ni.
Ẹ wá gbọ́ o. Tọ́ba ní ká mẹ́ni ọ̀la la mú. Ṣọtí yẹn yín sìn. Ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi pé kúrò ojú ọ̀nà. Ẹ gbogbo nǹkan tẹ́mi bá shut up, my friend, gbogbo nǹkan tẹ́mi bá ṣe àṣegbè ni.
Mr. Man, drop your weapon.
Bọ́lá ń bẹ̀.
Mélòó lára ẹ̀gbẹ́nu dákẹ́? Kí ló ṣe ẹ̀ní náà ni ò níbi tó ń lọ.
Ó yá, mo wá bí fún yín, mo kẹ́rẹ́ kó tó tètè.
Ẹ dáná fún yá.
Ẹ kú iṣẹ́ tó ní ládàá, ẹ kú àṣedànù, ẹ̀yin kẹ̀.
Relax. Relax. Okay, tí ìbọn bá ràn ẹ́. Ẹ̀yin boys, ẹ ṣù.
Ẹ dápadà dápadà, ẹ̀yin báwo, ẹ bílà, arrest ta ni, ẹ wojú ni, ẹ bàjẹ́ gan o, ẹ ní respect. Ọlọ́run gbọ́, èmi àtẹ̀yìn, èmi àtẹ̀yìn, súnmọ́ nílẹ̀ jẹ́ fẹ́ mi, àwọn tó jù lọ ni máa ń train. Àjù lọ máa fi hàn yín sìn. Ẹ̀yin ẹ̀rọ tí lọ́yìn mi o.
Ó ṣe comedy.
Ẹ tí pọ̀ tó ṣẹ́tìrì ẹ̀yin kẹ̀ ẹ tó bẹ́ẹ̀ mẹ́tàlá yín. Ẹ̀yin tó bá ní ká róhun òun là á rí. Ẹ̀yin tó bá ní ká má róhun pẹ́pà ìnáwó ẹ̀yin. Ayé lọ nìyẹn.
Ọ̀gá, bọ̀bọ̀ ìbílẹ̀ ni. Ẹ sọ fún mi pé ìbílẹ̀ ni bọ̀bọ̀ yìí náà.
Wá, ṣé ẹ ní ṣé ẹ lọ́pọlọ ni?
Oh my goodness.
Bọ̀bọ̀ yẹn escape ọ lọ.
Ọ̀gá, Oh God, ẹ sọ fún mi pé ìbílẹ̀ là ń bọ̀ àbá.
Ah, but ọ̀gá, ọ̀gá.
Ọ̀gá, ìbílẹ̀ wà o.
Ẹ no, ẹ tẹ mọ̀ ó ṣẹlẹ̀ sí. Ẹ jọ, call the ambulance fún ọ̀sẹ̀ àgbà àwọn cops.
Àmọ́ sà, tí ẹ ti bá já mi,
Ìwà ìbàjẹ́ kúnnú ayé lọ. Wọ́n dẹ̀ ń bò ṣìṣà yọ o. Wọ́n dẹ̀ ń fi wá tí ó dá dúró. Àbọ̀ wá bá nígbẹ̀yìn ọ́.
Mo ti sọ fún yín time without number. I've told you severally pé ìyẹlẹ máa wò lẹ́yìn ẹyẹ, ẹlẹ́yẹ tèmi ó mú, abẹ́rẹ́ tèmi á lọ kọ́nà okùn tó dí. Ẹ̀yin báwo, mẹ́tàlá yín ò tó bẹ́ẹ̀, ìyálà ìyá yín kò ní dáa fún yín.
Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá ọ? Kí ni màá fi ìwà ò lè ṣe láyé tí mo wá? Kàkà kí n jalè, máa kúkú ṣiṣẹ́. Máa kúkú ṣiṣẹ́, máa bẹ́gbẹ́ mi pé kí ni wọ́n fò lè ṣe láyé mi.
Hello, guys. Yeah, where are you? All right, good. Yeah, good. What? Oh my God!
Damn! What the fuck? How?
Dani, o ti ready?
Ó ṣe.
O ò gbé suit ẹ̀ náà.
Yes. Ah, mo ti kánjú jù.
Yeah, let's put it on.
I know, I know, with you. Mi lè gbàgbé anything.
Láíláí.
Even a bean.
Iṣẹ́ mi nìyẹn náà. So trust me ni.
Ah, just a minute. Over to you. Then, bí àwọn kiri ọmọ mi, can you do it? I can do it. So, am I getting it?
Yes.
Wow.
Ọkọ mi ò bá ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nílé. Jọ̀ọ́ ṣe jẹ́jẹ́ o. Torí alágẹmọ tó ń lọ jẹ́jẹ́ ikú ń pa á. Ká má tó wá sọ tọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀ kiri. Ṣó ti yé ẹ? Jọ̀ọ́ ṣe níwọ̀nba. Ilé ayé yìí ó le gan ni. Jọ̀ọ́ ọkọ mi.
Yeah, ìfẹ́ mi, tí n bá sọ pé nǹkan tó sọ ò yé mi, bí pé mo ń parọ́ tán ẹ̀ ni. Ah, but mo fẹ́ kó mọ nǹkan. Ọ̀rọ̀ ìlú wa yìí kò gba ìdákẹ́ púpọ̀ jù. A lè fi wé ọ̀rọ̀ gbangba tí ò yẹ ká sọ nínú òkùnkùn. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ fìtílà ni inú òkùnkùn ò yẹ. Àsìkò tó bá yẹ ká sọ̀rọ̀. Let's talk. If you don't talk, I don't talk. Jọ̀ọ́, ta ló fẹ́ sọ̀rọ̀? One more point. Mo fẹ́ kó máa rántí ní gbogbo ìgbà yìí pé olóòótọ́ tó ń wò yẹn kò ní jẹ́ kó sípò kà ó. I'm telling you. Wọ́n lè gbógun o, wọ́n lè gbìyànjú. Ṣùgbọ́n òtítọ́ ló lékè ayé. Òtítọ́ ló dẹ̀ máa lékè lọ́run.
Àmín. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ọkọ mi, jọ̀ọ́ ṣe níwọ̀ntúnwọ̀nsì, ṣe díẹ̀díẹ̀. Àbí ṣé bá ṣe ń gbé nírẹ́pọ̀, bá ṣe ń gbé pẹ̀lú ayọ̀ àtàlàáfíà, ṣó ò láìkẹ́ ẹ̀ ni? Má jẹ́ kán pa ẹ́, má sọ mí dopò ọ̀sán gangan, ọkọ mi, jọ̀ọ́.
Pa mí kẹ̀. Ojú tó ń wò yìí, pẹ́rẹ́ kò sí kú o.
Àmín.
Tó bá rí anything lójú mi, wàláì àtíkè lásán ni.
Àmín.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ tó wà ń bẹ̀ ni. All right, so let me just be on my way.
Okay.
Hmm?
Okay.
All right there.
Let's go together. Bẹ́ẹ̀ sì yẹn.
Ẹ kúlé o. Ẹ kúlé ọkùnrin o. Ẹ kúlé o.
Báwo ni Daniel?
Ah, dáadáa.
Àwọn ọmọ mi dà?
Ah, ṣé báwọn ọmọ iná ni mo gbé lọ school?
Oh, sorry. Báwo ni wà ní?
Ah, dáadáa ni adúpẹ́.
Okay.
Ó ti drop àwọn ọmọ sí school.
Ah, mo ti drop.
Good of you. Shop no shop no.
Oúnjẹ wà nílé, mo fẹ́ sọ.
Ẹ ẹ ẹ mọ nǹkan tó fọ́ nípa ẹ̀. Sórí àtìgbà tó ti mọ̀ drive yìí.
Ó máa ń ṣàkẹ́ ní ó ń gùn ní.
Pápápá ẹ jẹ́ kí sáré drop ọmọ sí school. Ewele.
Ó dà pọ̀ bí ẹ̀ ní driving.
Ṣé o ṣáà fi mọ́tò ìyàwó mi gbá kankan? I'll see you.
Ok, jẹ́ sí ọkọ mi.
All right.
Oúnjẹ wà ní mo bọ̀.
Okay. Ah, àǹtí mi ṣá. Ah, wọ́n tún sọkàn wọn lọ sí ìdí mọ́tò. Ah, Ọlọ́run, lọ́kọ̀ọ́rẹ́ bí àǹtí mi fún mi o.
Bóyè akékaka kọ́ lọ́rọ̀ gbọ́, tí bàbá ọlọ́rọ̀ bá gbọ́ kí lọ́lọ́rọ̀ ṣe. Iléeṣẹ́ wa ń bí báyìí, I appreciate gbogbo effort ẹ, gbogbo ìjà tó ń jà nítorí ará ìlú. I appreciate ẹ. Ìgbà wo la máa ń sọ̀rọ̀ ẹ̀ láti máa ń gbóríyìn fún ẹ ní ọ́fíìsì bí báyìí pé ah, ọmọ yẹn tó bá rí ipò ńlá á ṣe dáadáa. Bẹ́ẹ̀ tí ó wá rí o, bó ṣe wá ń ṣe tó yẹn, ó fi ń pa àwa lára. Ó ń jẹ́ kí àwa dàbí aláìmọ̀ọ́ṣe lójú ará ìlú tó ń yàn wá síbí báyìí.
Ṣó get? Ẹ ní tèmi, èmi rò pé ṣe ló yẹ kí a fi ọgbọ́n ṣe. Kò sẹ́ni tó ní kó má jàjàǹgbara fáwọn ará ìlú. Kò sẹ́ni tó ní kó má ṣe ojúṣe ẹ̀ fún ará ìlú. Àwa náà bá ṣe wà níbi tàrá ìlú là ń ṣe. Bẹ́ẹ̀ tí wọ́n fi tiẹ̀ pa tiwa lára. Nípa pé tó o bá sọ̀rọ̀ títí kó sọ pé àwọn tí wọ́n yàn sípò wọn ò ṣe dáadáa, wọn ò ṣojú wọn dáadáa, ẹ́ ó pa wá lára. Nǹkan tèmi wá fẹ́ ṣe lélẹ̀, èmi àti vice mi ti sọ. Oye, tell me what you want. Tí o bá ní price ẹ̀, we'll give it to you. Ṣòro bá ṣe ń jà fẹ́tọ̀ ará ìlú báyìí, bẹ́ẹ̀ ni kó o máa mú tiwa náà mọ̀, kó o máa ṣe kíni, kó o máa polish ẹ̀, kó o máa dán. Tí a bá ní ká máa bára wa jẹ́, nǹkan á bàjẹ́ ju bí wọ́n ṣe rò lọ. Bó bá ṣe ń jàjàǹgbara fárá ìlú yẹn, wọ́n sọ pé "Ah, àwọn ìjọba wa, especially ní council o, chairman wa o, ò ń ṣe dáadáa." Sọ pé omi lè pọ̀jọ́ ká lọ.
Really?
Yeah. Torí pé ní ẹsẹ̀ ní ẹsẹ̀ lèèyàn ń ṣiṣẹ́ ìlú. Gbogbo nǹkan tó ń sọ ta yẹn, á wù mí kó o padà lọ síta, kó lọ tún wá ṣe lẹ́nu. Vice, ẹ wò mí ní.
My chairman, Bóyè, fún àfikún ọ̀rọ̀ tí chairman mi sọ, má jẹ́ kọ́rọ̀ ẹ dàbí ọ̀rọ̀ àwọn ọkùnrin òkè ọ̀hún tá a gbọ́dọ̀ dárúkọ. My chairman, wo ṣáà ní nǹkan tó bá fẹ́, just mention your price. Má rò pé bóyá ọ̀rọ̀ yẹn máa leak out. Èmi àti chairman mi ti sọ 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 lórí ọ̀rọ̀ ẹ̀, nítorí bá dé kò tún rí dàmọ́ níta bá ti ṣe ń bí òun là ṣe pọ̀.
Èmi á make sure pé kó tó kúrò ní báyìí, inú ẹ̀ máa dùn kúrò ní. Lẹ́yìn yẹn, kó tó wá name price ẹ̀, a máa gbé fún ẹ.
Marshal.
Yes.
Advice.
Thank you.
Ọ̀rọ̀ yìí pátápátá ló yé mi.
Àbá ṣé bọ́mọ Yorùbá ni ẹ.
Mo dẹ̀ really appreciate ìjókòó yìí.
Thank you.
I'm highly honored.
Very good.
I think there is a purpose for you being elected to this office.
Bẹ́ẹ̀ni.
Yes.
Then, the cry of the masses. Ìdí pàtàkì tí àwọn ará ìlú tó fi yàn yín sípò yìí. Kí ló dé tó jẹ́ pé ẹ yà síbẹ̀? You've deviated.
Ṣé o rí o? Vice, ẹ máa gbọ́ ọ. Lójú tiẹ̀ ló ṣe dàbí pé I deviate. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní ẹ̀ omi lè pọ̀jọ́ ká lọ. Ìwọ̀n owó tí state ń fún local government kọ̀ọ̀kan náà la máa máa lò, a lè ṣe gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. A láti máa mú ní ẹsẹẹsẹ ní ẹsẹẹsẹ ní ẹsẹẹsẹ ni. Ṣé you understand? Ibi tí ọ̀gán bá rí pó kù sí, àwa ni kó wá sọ fún, kì í ṣe ará ìlú ló máa lọ bá pé, "Ah, chairman, mo dẹ̀ rí i pé bẹ́ẹ̀ ṣe ń try o, bẹ́ẹ̀ ní bíbà yìí, bóyá tá a bá tún àwa náà tún fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n ni." Ṣé you understand? Kì í ṣe pé wàá lọ máa pariwo síta. Nǹkan tèmi ń bá ẹ sọ nìyẹn. Come and meet us, advise us. Tá a bá gba advice ẹnìkan ló lè sọ pé bóyá kìnìún kan ló ń bẹ bó ṣe ń sọ yìí, ó ń pa tiwa lára. Ṣé you understand?
Marshal, tẹ́ bá rántí, I have written several letters tó jẹ́ pé ó sọ several advices, but still now, till now, kò sí any positive outcome.
Ìwọ ló rò pé kò sí outcome. Vice, ìgbà wo la kì í discuss ẹ? No, ìgbà wo la kì í discuss àwọn letters, especially èyí tó ń bá kọ?
Gboyè, àìsọ̀rọ̀ yìí ń jẹta takuru ń bíbáyìí lórí ọ̀rọ̀ lẹ́tà yẹn.
Ọ̀rọ̀ púpọ̀ ò kágbọ̀n. Ẹ mú tó bá yẹ kẹ́ ẹ mú ṣe, ẹ mú ṣe sásìkò. Ẹ lè sọ pé ẹ ń treat letter, ẹ ń treat letter. Tẹ́nà yìí ń lọ láti gbàwó sí gbàwó. I think people say action speaks louder than voice.
Eh, you wait for the action.
Please, my share. Art.
Gbóyè, Gbóyè, relax.
Ẹ̀gbọ́n nǹkan tí chairman mi sọ.
Èmi á dùn ẹnu. You understand? Màá make sure pé kó tó kúrò níbi inú ẹ dùn. Lẹ́yìn ìyẹn, you name your price. PA!
Bóyè bóyè.
Tẹ̀lé PA, ó máa settle ẹ̀. Like I said, you can see me anytime. Màá tún tún àtún àpò á tún kún.
Ìwà ìbàjẹ́ kúnnú ayé lọ.
Gbóyè gbóyè.
Wọ́n dẹ̀ ń bò ṣìṣàyọ̀ o. Wọ́n dẹ̀ ń hùwà
My chairman.
Nice.
tí ò dá dúró.
Owó ló máa jẹ.
Àbọ̀ wá bá nígbẹ̀yìn ọ́.
Èmi lẹ́ ń sọ fún. Ẹ pé kò dìde tẹ̀lé wọn.
Tá a bá tètè sí lẹ́nu ẹ̀ bẹ́ẹ̀, ibi tó máa pariwo dé, ẹnu gùn jẹsẹ̀ lọ.
Ẹ má ṣe lọ.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
Èèyàn mélòó la fẹ́ sọ fún pé irọ́ ló ń pa?
Ká sòótọ́ ọ̀rọ̀, ntọ́mọ yìí ń sọ ọ̀rọ̀ ni.
Ó bá yé jẹ́, ó ṣe tayé, ń fowó jẹ.
Ẹ ṣẹ́jọ́ wà ní. Ṣé mo fẹ́ sìn mí kú ni? Ṣé mi ní sinra mi ni?
Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lọ nígbẹ̀yìn
Owó kọ́ ni mo fi campaign ni.
Bẹ́ẹ̀ni.
Ah, wo.
o. Kí la fẹ́ fi mú lóòótọ́ láàrin wa o? Kí la fẹ́ fi mú lóòótọ́ o? Èèyàn bí irú ẹ̀ ṣọ̀wọ́n láwùjọ.
Tí a bá débẹ̀ yẹn,
Gbogbo nǹkan ni òjọ́ lójú.
remind me that I need that to reach Adétọ́lá.
Wọ́n ń gbàlùmọ̀ kọ́rọ́ yìí wọ́n fẹ́ fi lọ.
Ẹ sà, ẹ sà, ẹ sà, ẹ sà.
Ẹ sà, ẹ sà, ẹ sà. Ẹ káàsán sà, ọ̀gbẹ́ni. Ẹ káàsán sà. Orúkọ tèmi ni Abímbọ́lá Williams láti ìwé ìròyìn Ìfẹ́pàdé. Ẹ jọ̀ọ́, tí kò bá nídìí ìfẹ́, ìṣẹ́ kìí dédé ṣẹ́, ṣé kò sí tá a fi rí yín sà?
Ìdí tí ẹ fi rí mi ni pé alága ìjọba ìbílẹ̀ yìí ló pè mí tó sì gbé owó ńlá, owó tó owó tó jẹ́ pé ọ̀pọ̀ ọmọ orílẹ̀-èdè yìí ló yẹ kó ṣoríire nípasẹ̀ tó ń gbé fún mi láti fi dí mi lẹ́nu. Ìdí tí mo fi wà ń bí nìyẹn. Owó yẹn òun ló wà lọ́wọ́ PA mi yìí.
Ẹ káàsán, Ọ̀gbẹ́ni Gbóyè Ọlọ́run Òṣèbí. Orúkọ mi ni Ọmọ́tọ́lání láti ìwé ìròyìn Ọmọlúàbí. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa ń sìn pé wọ́n gbé owó fún yín. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè pé kí nìkan tẹ́ fẹ́ fi owó tán gbé fún yín kí lẹ fi ṣe?
Very funny question. Owó tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, owó yìí kò ṣe tèmi, owó gbogbo ará ìlú ni. Kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Mi fi ra mọ́tò, mi dẹ̀ fi kọ́lé. Owó yìí, owó gbogbo wa ni. Owó ìkọ̀kan nínú ẹ̀yin tẹ́ dúró yìí àti èmi. Ṣùgbọ́n owó yìí mo fẹ́ lọ gbé fún àwọn ọmọ tí ò ní òbí, tí wọn ò ní olùtọ́jú kankan rárá. Kò sí ìyá, kò sí bàbá. Màálùú tí ò nírùn ni wọ́n. Elédùà ló máa ń bá wọn lé ṣinṣin. Àwọn lówó ìtọ́sí. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣùgbọ́n sáà, mo mọ̀ pé ẹ níyàwó àtàwọn ọmọ ńlé. Ṣé ẹ fi hàn pé ẹ kẹ́ gbé àwọn gbówó yìí lọ fún wọn ni, àbẹ́fẹ́ yẹn kan ná nínú owó yìí?
Oh, thank you, my dear. Ibi tó sọ̀rọ̀ dé, ó yé mi. Owó ìlú ni owó tó wà lẹ́yìn. Kò ń ṣe owó ẹbí títí mi nìkan. Mi ò sínú màdàrú. Mi ò sí ndí kó bàjẹ́. Funfun òun lọ́wọ́ mi ń gbà gbogbo. Ohun tí ó jẹ mí lógún òun ni ìdàgbàsókè ìlú yìí. Kí ìlú yìí kí ó bá àwọn ẹgbẹ́ ẹ̀ mu káàkiri àgbáyé.
Orúkọ mi ni Ajíbọ́lá Ọláoyè láti iléèwé ìròyìn Tiwantiwa. Ìbéèrè mi ni wípé owó tẹ̀ ń gbà yìí, ṣé ẹ rò wípé ó lè dá ẹ̀mí yín légbodò?
Well, Shori, you asked a very reasonable question. I mean, a question that actually commands sense. But then, I care less. Mi ò lè wá kú, kò lè joyè lè bàbá ẹ̀. My heart is crossed. Ẹ jẹ́ kí a máa rántí orin orílẹ̀-èdè wa èyí tí ó kọ báyìí pé I pledge to Nigeria, my country, to be faithful, loyal and honest, to serve Nigeria with all my strength. Then what are we talking about here? Are you getting it?
Now, this pledge, none of us is thinking about it. A kàn rò pé bóyá orin àkọsórí lásán ni. Àwọn kan wà tó jẹ́ pé nínú wa tó ti fi gbogbo ara àtọkàntọkàn tó ti fi ṣiṣẹ́ nílùú yìí. Bó tilẹ̀ jẹ́ pé tábánikà kà wọ́n ní méjì, wọn ò pọ̀ tó àwọn ọ̀bàyéjẹ́ àti àwọn ọ̀jẹ̀lú tó wà lórílẹ̀‐èdè wa yìí. You will imagine in just one person's account, you will be counting $900 billion, 9 trillion. Owó tó jẹ́ pé tá a bá pín ní kọ̀ọ̀kan, kò sẹ́yàn tó máa mọ̀ṣì mọ́. Irú ẹ̀ náà pè mí sí o. Tó sọ pé kí n wá join, kí n wá darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n ẹ wò mí o, mo sọ, mo tuntun sọ, funfun lọ́wọ́ mi, mi ò ní bá wọn síǹdí ìbàjẹ́. Tí n bá torí ẹ̀ kú, mo sílẹ̀ bàbá mi ni. Ẹ ṣé.
Ẹ jọ sà, ẹ sà, ó tún ṣe kó sà tá fẹ́ béèrè sà, ó náwọn ọ̀rọ̀ kan tó tún ṣe.
Ẹ sà, ẹ sà. Ilé ẹnu náà ń gbé. Ìjọ wo ni wà ìbàjẹ́ máa tán láwùjọ wa?
Get into the car.
Ìwọ ń dákẹ́.
Get into the car, make it fast, please. We have a lot to do.
Àmọ́ òtítọ́ táwa lẹni tá a kó wádé lẹ́lẹ́mí o wá. Ká dúró bí Mósè fún wa. Ọdún méjì mẹ́jọ máa ṣe wọ́n olóòtítọ́ kan lámì ọ̀pọ̀ onírọ́.
Again, kí ló ṣe bọ̀bọ̀ yìí? Ó tún lóun fẹ́ gbowó lọ sí ọ̀dọ̀ ọmọ oní tí ò ní ìyá kan àbí ọkàn. Ṣé èmi níyà ni? Ó wá ń sọ ẹ màálù kan tí ò ní rù, Ọlọ́run ló ń bá lé ìsìn rẹ̀ kan.
Má dá lóhùn, mi lè blame ẹ̀. Chairman ló fún láyé jẹ. Ṣé ẹni tó yẹ kó máa gbówó fún lélẹ̀?
But nǹkan tó ṣẹlẹ̀ ní
Ṣé ẹni tó yẹ kó máa gbówó fún lélẹ̀?
Tutiri ara mi, orí mi kàn wù, gbogbo ara mi kàn dìde. Kí ló ń sọ pé ẹnu tẹ ó dàbí wọn mọ lẹ́nu.
Dúró dúró, chairman ló ń pè é. Hello, sir. Yes, sir, a ti ń bọ̀, sir. À ń bọ̀ sí, sir. Yes, sir.
Máa fún chairman gbọ́ tá bá débẹ̀.
Àmọ́ láti sọ fún gbogbo owó tó ń fi, àmọ́ láti wá nǹkan ṣe sí.
Aláwọn Samaritan.
Wọ́n gbọ́dọ̀ fún ló eléyìí ò mọ owó náà. Kò
May their gentle souls rest in perfect peace. Amen. Hey guys. Lóòótọ́, à ń mourn àwọn tó jẹ́ pé ó fall out nínú wa. But then, mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan. Ẹ̀ṣẹ̀ ò kí ń dédé ṣẹ̀ o. Tí ò bá nídìí. Those guys that fell, wọ́n dalẹ̀ ni o. Mind you, anybody tó bá tún dalẹ̀ nínú ilé yìí, inú àdìlẹ̀ lẹ́yìn àsùjùjẹ ẹni bẹ́ẹ̀. Am I making myself clear to you? Ǹjẹ́ ṣé ẹ ní ọ̀rọ̀ láti sọ?
With all apology, chairman, tó bá jẹ́ militancy group alájàngbara ló pa wọn, kò ní dùn mí. Police tó kọ application láti wọ́n sí ìjọba, wọ́n pa àwọn ọmọlẹ́yìn tiwa. That's a disgrace. Listen, ah, afọkọp ni tó bá jẹ́ ní tí chairman gbé ẹ bàbá tó gbé àlọ́ báyẹn sí gbogbo tó fún agẹ́ bí rules and regulations àtẹ̀lé. Ìbọn wo kò ní machine gun, kò ní hàn wá ṣàṣẹ ń lọ operation ni. They are dead, they are dead or forgotten. Fuck up, man, fuck up.
Nice talk from the boss, anyway. But I think this should give us another thought, and it's a kind of lesson to all of us in the house. Let the do be do, and the no be no. You get àwọn náà jẹ́wọ́ kọ́lọ́run Elédùmarè kó bá wa fi ọ̀run kẹ́ wọn. The life goes on.
Oh, one. Oh.
Irú ẹ̀ ò tiẹ̀ lè ṣẹlẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí o ṣe sọ, there is do and don't in this game which has to be followed. All protocols must be duly observed in this game. Uh-oh. Ṣebí rules and regulation wà nílẹ̀ tí a gbúdọ̀ tẹ̀lé. We have to portray the lane. A dẹ̀ gbúdọ̀ go against lane àti foundation tí ẹ̀yin ti tẹ́ sílẹ̀ fún wa. And that is what it should be.
Ẹ má jẹ́ ká gbàgbé pé ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì fún ẹni tó bá gbé odó mi, àti pé ikú tó bá ń pa ojúgbà ẹ̀ nìkan, òwe ló ń pa fún ni.
Òwe nìkan kọ́ ló ń pa fún ni. Kò yẹ kí eléyìí máa ṣẹlẹ̀ náà. Olóró ogun ni wá, àgbùrọ̀ kẹ́yìn ogun. Ah ah, kò yẹ kí eléyìí máa ṣẹlẹ̀. Olórí, ẹ wá sọ sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Bá ṣe kúlẹ̀ kọ̀ọ̀kan yóò dáa. Ẹ wá àkànṣe sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí.
So, I think we need to limit this morning of a thing. We have to know the next line of the action. Please. Or what do you think, House?
It's all right, guys. Do you have anything to say? It's okay, I understand. Ẹ wò mí, I've heard what you have said all. But here is a note of warning to everybody. Everybody, I repeat, nobody, nobody is excluded. Ẹ wò mí o. Gbogbo yín pátápátá lẹ mọ̀ wípé there is a ban in this house, and anybody that crosses it, you are gonna. Oh, Thomas, now, listen to me. As a winger demo, are you getting me? Right. But tẹ́ bá ti tẹ̀pá sófin, you are gone. Gbogbo ohun tí ó bá yẹ kẹ́ ṣe nínú ẹgbẹ́ yìí, anybody tó bá ṣe, iná àdìlẹ̀ lẹ́yìn àṣìṣe jẹ́ olúwa yìí. Tẹ́ bá kọjá àyè yín, sorry lórúkọ anybody o. Anybody tó bá kú, one spanner loss ni ọlọ́ngbọ́. One spanner, one spanner loss. You are gone and gone for life. And this house continues. A tún máa máa lékún sí ni. Ẹ gbà bẹ́ẹ̀ sáàtìyà. So everybody kó ṣe kíni, kó ṣí brain ẹ lẹ̀. Meanwhile, life continues. Life continues. Ẹni tó ti kú, wọ́n ti kú. Yeah. Ilé yìí, a tún máa ṣe kíni, a tún máa tẹ̀síwájú nínú iṣẹ́ wa. Ẹni tí lọ ti lọ. Kí Ọlọ́run ọba kí ó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere lẹ́ẹ̀kan sí. I think what is most important this time around now, on the next line of action, our next move, should be more tight, more professional, and more prepared. But I thank everybody, I mean everyone, get gbáradì. Meanwhile, I'll give you the update as soon as I got all I need.
Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá ọ́? Kí ni màá fi ìwà ò lè ṣe láyé tí mo wá? Kàkà kí n jalè, máa kúkú ṣiṣẹ́, máa kúkú ṣiṣẹ́, máa bẹ́gbẹ́ mi pé kí ni wọ́n fò lè ṣe láyé mi. Èèyàn kan ò lè dúró ní méjì mẹ́jọ. Olótìtọ́ kan lámì ọ̀pọ̀ onírọ́. Ọmọ méjì tàbí lọ́jọ́ kan, ìwà wọn kò máa dọ́gba. Oh. Èrìgì.
Ẹyẹ ní ìtẹ̀sí wọn, kọ̀lọ̀kọ̀lọ̀ níwò tí wọn ọmọ èlò nígbà tó fẹ́ para.
Bàbá mi, jẹ́ kí n pa àwọn dàní kí n súnmọ́ yìí.
Àwọn ọlọ́pàá mi jọ, àwọn ọlọ́tẹ̀ sílẹ̀ bẹ́ẹ̀.
Èèyàn kó oúnjẹ ń gbòòrò lọ. Gbogbo bóyá ń ṣe sọ́ọ̀tún tó ń ṣe sósì, táwọn èèyàn ń bí happy, tó ń jẹ, tó ń mu, tó ń bí happy, tára wọn ń balẹ̀ torí tiẹ̀, bàbá mi, kò ní bàjẹ́ fún ẹ, kò ní sú ẹ.
Ẹ̀yin nìkan ni Ọlọ́run wọn náà ló lì Ọlọ́run.
Ọlọ́run tí rí bá pé méjì, mẹ́ta, mẹ́rin lu ìlú yìí ti máa dà. Àfi tí ẹlẹ́gbọ́ bùkátà tẹ̀lé ni Ọlọ́run ló ń gbọ́ tiẹ̀. Bàbá mi, àná òbí ẹni gọ̀, bàbá tẹ̀ gọ̀, ọjọ́ iwájú yín lẹ̀ tún ṣe, bàbá mi, Ọlọ́run.
Ẹ ṣe gan-an, pàdé mi.
Àbá.
Ṣe rí ọ̀rọ̀ ìlú yìí, àtúnṣe ìlú yìí, ó wà lọ́wọ́ gbogbo wa.
Ọ̀gá mi.
Nǹkan tẹ̀mí ń ṣe, ẹ̀yin náà lè ṣe o. Kí ìlú dẹ̀ lè dàgbà, ó ti bẹ̀rẹ̀ lórí kálukú wa ní ìkọ̀ọ̀kan. Ìdàgbàsókè ìlú yìí, lọ́wọ́ kálukú wa ló wà o.
Bàbá.
Olórí òjòrí ìjọba nìkan kọ́ o, àwa gan la nípa tó pọ̀ jù láti ṣe. Gbogbo wa pápátá la nípa láti kó.
Bẹ́ẹ̀ sábà.
Ìwọ̀nba ti tèmi lèmi ń ṣe yìí tẹ̀dẹ̀ ń fojú rí.
Bẹ́ẹ̀ ni, confam.
Ẹ̀yin náà ẹ kò pa tiyín nílé yín ni àbí níbikíbi tí ẹ bá wà, represent the country well.
Confam ni bàbá.
Bàbá mi, bàbá mi, Psalm 19.
Fún àwọn guys
Bílẹ̀.
Àwọn àdúgbò ti yẹ àwọn eléyìí.
Oṣù ọ̀gán confam ni.
Torí tàwa làwọn lè ṣe wà.
Ọ̀gá mi, ó yá, àwọn ilé ó dà fún Ọlọ́run, ó dà fún ẹ.
Àlùbáríkà mọ̀, àlùbáríkà báyìí, ó yá, ó yá, ó yá, kó tí bá a ṣe
Ọlọ́run, Ọlọ́run.
Mind you,
bàbá mi.
Àtúntò ìlú yìí, àtúnṣe ìlú yìí, lọ́wọ́ kálukú wa ló wà.
Àbá.
Bàbá mi, kò sí wàhálà, àwa wà digbí.
Ṣáà máa lọ wájú, ká máa tẹ̀lé yín.
Tó bá tiẹ̀ máa set, tó bá yẹ pàrọ̀ lọ larí mọ́ gbàás, tó bá ti àfẹ́ ti wọ, bàbá mi, kò sí ọkàn.
Ọlọ́run.
Yéra Bàbá mi o.
Bílẹ̀. Ókè rà.
Bàbá mi, ó yá, bàbá tẹ̀síwájú, ó yá, láti Èkó Ó yá.
Àwọn ilé lọ́sọ̀ ẹ́. Lọ́wọ́ tíwárì.
Ẹ lálàáfíà, because tó bá yẹ kẹ́ bá lálàáfíà ni, ojú yín tó dín yẹn máa fi ríran, because òrùlé tó bàjá mọ́lẹ̀ ni àwọn fẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebi. Ẹ nílàákàyè, tó bá yẹ kẹ́ bá nílàákàyè tójú yín sí, ẹ máa mọ̀ pé ẹni tó ń lọ yìí ọ̀gára ọlọ́ṣà paraku ni tó wá because ó wá ti torí pé òun fi àjàǹgbara tó ń jà, òun jà fẹ́ tọ́ ọmọ ènìyàn, ó fi ń bojú fún yín, àbí?
Tó irú yìí ló ẹ̀kẹ́ máa ṣẹ̀tẹ̀ ẹ̀yin táṣọ òpè méjì lọ́rùn ẹ̀ tó yẹ pé pákéjì lẹ̀ ń lò for street, àwa máa dá yín mọ̀, kàtàǹgbá mà lẹ ti ń ṣà ẹ tí wàá rẹ́ni tó lọ sókè tó tún wá ń gbà wá, olórí burúkú ló máa ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe.
Mo ti rí pé ò gbádùn, because tó bá jẹ́ pé o bá gbádùn ni ẹ, gbogbo eléyìí tó ń ṣe ò ní ṣe. Ṣé wàá tún gbọ́ tuntun ẹ? Honourable tí wọ́n lọ rob ń jẹta, tí wọ́n gbowó bàǹtàbàǹtà lọ́wọ́ ẹ̀, ṣó mọ̀ pé gbòye yìí kan náà ló lọ?
Ọ̀gbẹ́ni paradàre wo ní gbogbo yẹn ṣé lè jọ ọmọ tó lọ rob ní mi láìkí ẹ wà olórí tiwa lélẹ́yìí omi láìkí ẹ o, wọ́n lọ pé yẹn wà o.
Máa jọ yín lójú, tán bá padà mú ẹ, máa mú wọn wá sílé yín.
Ṣẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe máa ń ṣe.
Olóòórùn ni ẹ jọ.
Ẹ̀yin tẹ máa ń bàyàn jẹ́, èyí tẹ́ jẹ́ pé aṣọ òtí aṣọ àlọ́ òtí bàtẹ́ ìlà tó yẹ pé pákéjì lẹ̀ wò.
Àwọn olóyè ìjọba náà
Ó yà lójú olówó wò ó.
Sẹ̀lẹ̀ kó ṣe
Olówó olórí burúkú. Ẹ̀yin tẹ́ pé ebi ń pa yín, ẹ máa bá dé junction bẹ́ẹ̀ yẹn, ẹ máa tọrọ ẹni tó fún yín sí tó yẹ kẹ́
Ẹ ló àwa kò fẹ́.
Ó yà jó bí olówó wò.
Ẹ ló yóò bọ̀ tẹ́bi ò pa wá.
Gbogbo yín papọ̀ ni.
Yóò bọ̀ tẹ́bi ò pa wá, idiot. Máa ń sọ àti ẹ̀jọ́ látẹ̀lí lọ níbo àjọ ká má pàdé mọ́.
Hello, sir. Ah, yes, sir. Ah, query, sir. Okay, sir. I will report, sir. I will report.
Morning, sir.
Morning, sir. What is good about the day? Eh? Answer me. What is good about the day? Mo ṣe gba call commissioner of police tó ń sìn ní pé mo ní query on this same issue. One small boy tó ń terrorize jurisdiction mi. Tí mo dẹ̀ sọ fún mo ẹ̀yin anti-robbery squad, kí lẹ wà fún?
Kí ni mo ní anti-robbery squad fún?
Sorry, sir. Sir, àwọn pípẹ́ ojú lásán kan ló ń lò. Ìbílẹ̀ gidi ni o.
Ìbílẹ̀?
Yes, sir.
What did you mean by ìbílẹ̀? Kí ló ń jẹ́ ìbílẹ̀? Tell me.
Sir, kọ́ tó sọ yẹn, all right, sir, because ṣe rí àwọn guys yìí, ṣe rí a ti ní several encounters pẹ̀lú wọn, but ṣe rí méjì ta ní recently, in fact, a ti súnmọ́ wọn àtàwọn cohorts ẹ̀, ó kàn ṣe báyìí ni ẹ̀yin kan jáde sí lọ́wọ́ ni bó ṣe mú ẹ̀yìn báyìí tó là mọ́lẹ̀ báyìí, gbogbo wọn kàn disappear ni.
Don't say give me that.
Sorry, sir, sorry.
A police officer. Ẹ̀yin báwo ni? Ah, ṣé ó ń ṣe ìyẹn ló ní poultry ni? Kí lẹ kó AK-47 sí lójú Mark 4? Oh, you are a disgrace to Nigerian Police Force.
Sorry, sir. Sorry, sir.
Ìbílẹ̀. I'm giving you 24, no, 24 hours kí ni? Let me give you 48 hours. Ààyè àti òkú bọ́ọ̀ yẹn mo fẹ́ rí lọ́fíìsì mi.
Yes, sir.
Èmi máa lọ face commissioner of police. Èmi náà dẹ̀ dì pẹ̀lú yín.
But I'm sorry, sir. Sorry, notice, sir.
Get away from my office.
Ọ̀rẹ́, ó lóò fẹ́ kankan ò mú kókó ò jẹun kan mi.
No, mi ń ṣàlejò bí báyìí náà. Tí n bá fẹ́ anything, màá béèrè. Besides, mo ṣe wà níbí. Kí n tó lọ ṣá, màá wá nǹkan kan mú. Ó ṣé gan ni ọ̀rẹ́. Thank you. Ọ̀rọ̀ kan ló really wà pressing tí mo feel wípé mi lè gbé lórí fóònù kí n sọ fún ẹ. I need to see you myself to tell you. Ipa ọkọ ẹ ni mo bá wà o. Ọ̀rọ̀ ọkọ ẹ ni mo bá wà. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó yẹ pé láàárín client èèyàn àti lọ́ọ̀yà èèyàn, ó lójú àwọn ọ̀rọ̀ tí èèyàn lè bá ara èèyàn sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó bá ti ń jẹ́ private issues, ṣùgbọ́n ó ní bí èèyàn ṣe lè apply wisdom. Do you get? Òun mo ṣe fi pé why not I discuss this with you? At least ọkọ àtìyàwó lẹ́yìn méjì tẹ́ bá lè bára yín sọ̀rọ̀, ìwọ ló máa tún lè bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ tó kó máa gbọ́. Ìdí tí mo fi ní kí wàá sọ fún ẹ nìyẹn. And we all appreciate his efforts pé kíyàn máa jà fẹ́tọ̀ ọmọ aráàlú, kíyàn máa sọ pé nǹkan báyìí ló yẹ káwọn government ṣe fún wa, nǹkan báyìí ló tọ́ sáwọn aráàlú, nǹkan báyìí ló tọ́ sí wa as citizens. But mo kàn fẹ́ kó bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ ni. Gbogbo nǹkan tó ń ṣe pátápátá la support wọn, ṣùgbọ́n kó máa ṣe ní pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, because you know anytime a bá ń ṣe irú nǹkan báyìí, it's always aggressively, because I need àwọn government gan wọ́n ní láti gbọ́ nǹkan tá à ń sọ. So in order for them to listen to us, we need to take some measures. Òun ni mo ṣe wò pé let me talk to you to talk to him. Kó rọra, kó rọra, because in the process of being aggressive, ó láwọn kan, àwọn toes kan tàti máa tẹ̀ mọ́lẹ̀, and àwọn people tá à ń sọ yìí, wọn ò lè fún wàrà, wọn ready àti dá wàrà nù. They don't care anybody tó bá stand in their way, wọ́n ready àti mú kó lọ́nà. And it will be very very sad and very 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 sad to lose such a person. Àní wàrà wa tí o. Àwọn tó ń wà níjọba wa ń sìn, wọ́n rí wọn kọ anything náà. Ẹni tó bá fẹ́ dí wọn lọ́wọ́ anywhere, anything, wọ́n ready àti mú kó lọ́nà. Tí wà lórí bẹ́ẹ̀ o. This is the reason tí mo ṣe pé as a friend and my dear colleague, let me let you know pé these are the things, àwọn signs kan wà tí mò ń rí, àwọn kan wà tí mò ń gbọ́. So I want you to talk to your husband.
Ó ṣé gan ni ọ̀rẹ́ mi. I appreciate ó tiẹ̀ wá. Thank you very much. Sórí ọ̀rọ̀ ọkọ mi, mo ti bá sọ several times. Bóyá ò gbọ́rọ̀ sí mi lẹ́nu. Mo ti bá sọ, so many people ló ti wá bá mi sọ̀rọ̀ ẹ̀ ńlé. Mo jẹ́ máa ń pè, máa ń bá sọ̀rọ̀, but he's not ready to listen to me. So ìwọ náà ni mo ì máa faṣẹ́ yẹn lé lọ́wọ́ padà. Jọ̀ọ́ nítorí Ọlọ́run ọ̀rẹ́ mi. Jọ̀ọ́, ìwọ náà ni kó bá mi bá sọ̀rọ̀. You know he's your client. Since tí o ti gbọ́rọ̀ sí ìyàwó ẹ̀ lẹ́nu, bóyá o máa gbọ́rọ̀ sí ìwọ tó jẹ́ lọ́ọ̀yà ẹ̀ lẹ́nu.
Anyway, kò sí problem. Ọkọ ọ̀rẹ́ mi ni, client mi ni. I know if I talk to him, he will listen to me. But like I said earlier, àwọn issues kan wà tó pé private ni. Mo ṣe pé let me talk to you first. But now that you're giving me the go ahead to speak with him, I will do just that. Mo mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á fún wọn gbọ́. A ní fi ojú sunkún ara wa. Bá ṣe wà yìí, a ní kúrú kékeré.
Àmín.
Ẹni lẹ́nu wa ní gbà ṣe wá ṣe.
Àmín o.
A ní tó pọ̀ sọ́gán.
Àmín. Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín. Ó ṣé gan ni ọ̀rẹ́ mi.
I still have to get to the office, so tó bá ṣe jẹ́ ṣáà máa jẹ́ lábọ̀.
Ìwà ìbàjẹ́ kúnnú
Gẹ́gẹ́ bí akitiyan yín ní àárín ìlú yìí, mo rí i pé a jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ní èmi gẹ́gẹ́ bí chairman àwọn ọlọ́kadà. Wọ́n fún wa ní time pé aago 10 ní ká máa close, a gbà bẹ́ẹ̀. Ọ̀nà tó ń dẹ̀ ní ká gbà òun là ń gbà, ibi tó ń ní ká tọ̀ òun là ń tọ̀. Ṣùgbọ́n aago 7 ò tí ì ní lù, àwọn arábíyà ti jáde, àwọn agbófinró yìí wọ́n á ti bẹ̀rẹ̀ sí ní máa mú àwọn ọlọ́kadà débi tó jẹ́ pé ọ̀kadà míì wọ́n á gbà á, àwọn tó ní wọn ò ní rówó fi gbà á, owó iyebíye dẹ̀ náà ń gbà lọ́wọ́ àwọn èèyàn wọ̀nyí. Jẹ́gẹ́tẹ̀ ń sìn, ọ̀pọ̀lọpọ̀ náà ti dá padà sílé tó ti sọ wọ́n dà láì níṣẹ́. Nígbà tí ò sọ́nà àtijẹ, tí ò sọ́nà àtimú, wọ́n ti gba ọ̀kadà tó fi ń lólé ayé wọn lọ́wọ́ wọn. Awádẹ̀rẹ̀ a ní ẹgbẹ́, wọ́n ní àwọn kan máa ń fi ọ̀kadà jalè, wọ́n máa ń fọ̀kadà ṣe nǹkan tó wù wọ́n lóru kinní kan, torí ẹ̀ làá náà ṣe gba àsìkò tán fún wa yẹn. Ṣẹ́gẹ́tẹ̀ ń sìn, àwa ń sìn tó bá ti bá a sọ, àwa máa ń gbọ́ tiwọn. A pè wọ́n lẹ́lẹ́ẹ̀kínní, àgbọ̀n kankan, a pè wọ́n lẹ́lẹ́ẹ̀kejì, wọn ò gbà, ẹlẹ́ẹ̀kẹta akọ̀wé àrísì. Oríṣiríṣi bẹ́ẹ̀ yẹn ló ń ṣẹlẹ̀. Tó mo wá wò pé ifundo chairman yìí nígbà tó fẹ́ gorí oyè yìí, àwa ìlú yìí àwa náà la dìbò fún, àtẹ̀yìn náà, kí wá ló dá máa wà nílùú bàbá wa táwọn kan máa fi yà jẹ wá. Nǹkan tí mo rò pé bíyá ẹ lè ràn wá lọ́wọ́ lórí ẹ̀, mo ṣe ní pé kẹ́ yọjú sí mi.
Chairman, gbogbo ọ̀rọ̀ yín pápátá ló yé mi. Kódà ibi tẹ́ sọ̀rọ̀ dé ló yé mi. Nǹkan tí ò yí àwọn ìjọba yìí ni pé àwa la yàn wọ́n sípò. Yíyàn tá a dẹ̀ yàn wọ́n síbẹ̀ kò ń ṣe wípé kí wọ́n ba lè ní àǹfààní láti máa tẹ̀ wá báṣubàṣu. Ìdí tí ará ìlú fi ń dìbò ò ní pé kí a ní aṣojú tí ó lè ṣojú wa dáadáa, tí ó máa mọ nǹkan tára ìlú ń fẹ́, kò ń ṣe láti ní ìlú lára. Tẹ́ bá rántí ní last meeting tí ẹ pè mí sí, mo sọ fún yín pé tó bá débi ṣùṣù,
Fùràlà.
And I think it's time now to act. Ẹ mọ nǹkan tẹ́ máa ṣe. Mo fẹ́ kẹ́ organize àwọn guys yín. Ní Monday, ẹ máa ṣe peaceful protest. Peaceful protest where you will unveil your intention. Èyí túmọ̀ sí pé gbogbo ìhónú yín lè máa fi hàn. Kò ń ṣe oníjàgídíjàgan, ṣùgbọ́n kí a bá lè fi hàn ìjọba wípé nǹkan tí wọ́n ń ṣe yìí kò tẹ́ wa lọ́rùn, kò ń ṣe ìdí tí a fi ṣe kíni tí a fi yàn wọ́n sípò nìyẹn. Are you getting it?
Ó yé mi, ó yé mi.
Ní àfikún, èmi á wà láàrin yín. Yes.
I'm very happy for that.
Tẹ́ bá wo wájú, ẹ máa rí mi. Tẹ́ bá wo ẹ̀yìn yín, ẹ máa rí mi bẹ́ẹ̀. It is high time to stop this nonsense in this country.
Ẹ ṣé, mo dúpẹ́, nítorí pé mo ti ń wò tẹ́lẹ̀ pé báwo ni mo ti fẹ́ ṣe é, ṣùgbọ́n nígbà tẹ́ ti wá support mi báyìí nísìnyí, kò sí nǹkan tó kù wípé ká ṣe nǹkan yẹn. Ọjọ́ Monday lẹ́ni ká fi sí, àbí?
Tó bá ti di Monday, 8 o'clock, I will join you at your park.
Ẹ ràn mọ́ ẹ kó tó ẹ ra sí. Kí ni ká lè wá fún yín báyìí? Kí ni mímu ni?
Àti ìjẹun báyìí, tá a bá sọ̀rọ̀, tá a bá wá tán, a ṣe máa jẹ, a ṣe máa mu, ṣùgbọ́n sìn.
Àwọn náà ló ní kí n attend sí yín.
Àní bá wa pè yá àfi Olúfúnkẹ́ jáde ná.
Ó dáa, ẹ jẹ́ kí n bá yín pè wọ́n.
Ẹ kú jókòó máa.
Ẹ rọra o.
Ẹ kú jókòó sàn.
Ẹ rọra o.
Ẹ rọra mà, ẹ kú jókòó sàn. Ẹ jọ̀ọ́ máa o, mi ò mọ ojú yìí o.
Ṣe báyìí ní ìyáàfin Olúfúnkẹ́, Ọlọ́run ò ṣebi.
Bẹ́ẹ̀ ni mà, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀.
Èmi ni woman leader gbogbo agbègbè. Ṣáàmà ló dẹ̀ ràn mí wá, toró mọ̀ pé obìnrin ló mẹ́ṣẹ́ obìnrin tọ̀. Wọ́n rí i pé mo lè bí ẹ lọ́mọ, Mi ì dẹ̀ lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí wọ́n ṣe ní kí wọ́n á bẹ́ẹ̀. Kò sẹ́ni tí ò tí ì bá ọkọ ẹ̀ sọ̀rọ̀ torí pé ó ń ṣorí kunkun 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 kunkun, kò gbọ́, kò jẹ́ kí ṣáà máa wá kó rí ìjọba ẹ̀ ṣe. Ṣùgbọ́n tó bá bá ọkọ ẹ̀ sọ̀rọ̀, ó máa ṣe láǹfààní gan o, ó dẹ̀ máa ṣèwọ náà gangan láǹfààní tó máa wúlò fún ẹ. Àbí bó o ní?
Ìyá wa, kan táwa rí yín fún kò ń ṣe nǹkan tó le, ó dẹ̀ tún le because ṣe rí àwa tá a wá ìkúnṣe àwa méjì nìkan la wá, a pọ̀ tá a ti jókòó, tá a ti ṣe meeting lórí ọ̀rọ̀ ti ọkọ yín, but a wò pé tá a bá bá yín, ẹ̀yin lóbìnrin, ẹ lè mọ bẹ́ẹ̀ ṣe máa bá ọkọ yín sọ̀rọ̀.
Ṣó wá rí ẹ̀bùn kékeré? Owó yìí ìwọ la gbé wá fún, kékeré leléyìí o. Tó bá fún alága wa láàyè láti ṣèjọba bó ṣe òun àti bó ṣe fẹ́, ẹ mọ̀ gbádùn wa o.
Ẹ ṣé gan ni mà, ẹ kú dìde. Inú mi dùn pé ẹ̀yin náà rò lọ́kàn pé kẹ́ wá bẹ́ mi tí mo jẹ́ ìyàwó ẹ̀. Mọ́mì wa, ẹ ti parí gbogbo ọ̀rọ̀. Ẹ ní èmi nìyàwó ẹ̀, èmi ni mo lè bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́. Mo dẹ̀ fi dá yín lójú pé ó máa gbọ́. Ẹ bá mi sọ fún chairman, ẹ bá mi fi dá wọn lójú, ẹ ní kàn fọkàn wọn balẹ̀ pé kán máa ṣèjọba wọn lọ bó ṣe wù wọ́n, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lẹ́ẹ̀kan, kán má wòrí, kò ní dà wọ́n láàmú mọ́. Owó yìí èmi ti gbà. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Kò ṣe o, ò ní fojú sunkún ọmọ o, ò ní dààmú o, ogun aṣíni nípò kò ní ṣẹ́ǹdì ẹrù rẹ o.
Àmín mà.
Oníṣẹ́ máa wá lọ lẹ́ẹ̀kan sí.
Ẹ yẹ sàn. Mọ́mì wa, ẹ dúró kẹ́ jẹun àbí ẹ já ṣe yín lálejò o.
Ṣòro tí mo bá lẹ́nu ẹ̀ ọ̀, mo ti jẹ, mo ti mu, kódà mo ti yó.
Mo kú ẹ̀yin kọ́.
ṣe Gan. Bọ́n tiẹ̀ ṣe ròyìn ẹ̀kọ́ la bá a. Ìsúnmọ́ ni là á mọ̀ ṣe ẹni.
Ẹ jẹ́ kí n pẹ́ yín lẹ́sẹ̀.
Ó ṣe o, ṣùgbọ́n tójú bá yẹjú kó máa yẹ o.
Kò tiẹ̀ lè yẹ. Ẹ ṣé gan ni mà, ẹ kú dìde mà. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Ó bá káwọn
ọmọ wa gbọ́ mà.
Ó ń bàyé jẹ́, kò ṣe tayé, ó ń kówó jẹ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àbọ̀ ń bọ̀ nígbẹ̀yìn o. Èèyàn kan ò lè dúró ní méjì méjì. Èèyàn kan ò lè dúró ní méjì méjì o. Olótìtọ́ kan lámì ọ̀pọ̀ o.
Yeah, kí ni first program wa lọ́la?
Ọ̀la ẹ ní à ń lọ sọ́dọ̀ àwọn aláìníyà.
Oh, that NGO. Kí ni time ẹ?
10 a.m. láàárọ̀ ọ̀la ni.
10 a.m. Yeah, you can go now.
Okay.
Take care of yourself.
Ó dàárọ̀.
Ṣe jẹ́jẹ́ o.
So wọlé lọ, kó lọ freshen up. Tó bá ti freshen up, tó ti ready, màá ti set table kó tó dé, torí mo ní gist fún ẹ.
Ah, gist. Bẹ́ẹ̀ ní tiẹ̀ rí. You are always full of gist. Ọ̀ya yan mi o.
O sure? Tó bá ṣe tán náà.
Ah, nǹkan tó yẹ kó mọ̀ pé nǹkan kan wà tí mi like. Suspense ni. Ah, má fi mí sínú òkùnkùn. Ọmọ ìmọ́lẹ̀ ni mi jọ, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni kò sọ fún mi.
Ọ̀rọ̀ tó pọ̀ ni o.
Ẹ jẹ́ kí n gbá pẹ̀rẹ̀ wá ń gbà yẹn ká kó sínú ẹ̀. Bí ọ̀rọ̀ tó pọ̀ yẹn bí a máa kán nù àpẹẹrẹ.
Kò need. Ok. Ọkọ mi, ìwọ náà wo ibi tá a wà yìí sìn. Lóòótọ́ àwa lọ́lọ́run jogún ẹ̀ fún. Ọlọ́run dẹ̀ kẹ́ wa níwọ̀nba.
Ọpẹ́ ní fọlọ́run ọba, kò ṣe mímọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n èmi ń wò pé wọ́n bá ní káwa náà máa gbé ní island, ká máa lo bigger cars, ká máa live more luxurious life ju èyí tá à ń gbé presently. Ṣé kò tó bẹ́ẹ̀, kò jù bẹ́ẹ̀ lọ ni?
There is nothing bad in it. But then, ìyà ò jẹ́ náà.
Ara o.
Ó bẹ́gbẹ́ pé.
Why not?
Then, you are still keeping me in the dark. Kí ni ìtumọ̀ gbogbo àwọn àṣàmọ̀ tó ń sọ this and that? Please.
Ok, ó yá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi fẹ́ ká fọ̀rọ̀ iṣẹ́ jà o. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé chairman local government wọ́n rán yàn wá.
Wọ́n rán woman leader àti one other guy, wọ́n dà pé wọ́n nìyẹn councillor, wọ́n rán wọn wálé ni.
Okay.
Lórí ọ̀rọ̀ ẹni.
Really?
Yes. Wọ́n ní chairman ní òun disturb àwọn, òun ò jẹ́ káwọn ṣe ìjọba àwọn báwọn ṣe fẹ́. Mind you, èmi náà fẹ́ fi style faramọ́rọ̀ yẹn because mo ń wò pé even tó bá tiẹ̀ dá síjọba yẹn rárá, o ò fi pé chairman yẹn gan lè ṣe ju nǹkan tí wọ́n ń jà fún yẹn lọ.
Really?
Mo kàn rò bẹ́ẹ̀ ni o.
Ìwọ náà dẹ̀ believe fún ẹ̀.
Because wọ́n wá, wọ́n ṣáà bá mi sọ a lot of ọ̀rọ̀, mo dẹ̀ ti promise wọn. In fact, my dear, wọ́n gbowó wá.
What?
Owó tó pọ̀ ni o.
Owó?
Owó ńlá. Owó yẹn ni mò ń kànú lé látàárọ̀, mi ì rí kà tán. Kí a jókòó síbí kí n tiẹ̀ tẹ fóònù díẹ̀, kí n sinmi díẹ̀, kí n tún padà sí díẹ̀.
Dúró, kí ló ń sọ lẹ́nu? Ọ̀rọ̀ yìí wo ló ń sọ lẹ́nu? Wọ́n gbé dòdò ká ẹ mọ́ lé kẹ́mi ẹ má bàa sòdodo.
Dòdò bíi ti báwo? Dòdò kọ́ o, àná owó, owó púpọ̀.
Shut your mouth! Kí ni mo sọ, kí ló sọ? No, ìpákẹ́rẹ́ ló yẹ kó pè. Ah, ṣé irú ìwọ legal practitioner tó mọ ọ̀tún yàtọ̀ sí òsì ẹ̀? Ìwọ tó jẹ́ ìyàwó mi ló tún wá ń gbàbọ̀dé fún mi.
Àbọ̀dé bíi ti báwo? Owó ni nà ó.
Owó?
Yes.
No, ìwọ ò ní. What nonsense is that? Irú ìranu wo nìyẹn?
Ìranù kọ́, kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ah! Can you imagine? Ọ̀rọ̀ ń sọ̀rọ̀ tó jẹ́ pé kò lọ létí, ọ̀rọ̀ tó ṣe gbọ́.
We are talking about lot of money here, please. Ṣé torí mi ti sọ iye ẹ̀ fún ẹ? Mo sọ pé tí bá sọ fún ẹ, o máa ní change of heart.
Tó ṣé irú ìwọ tó jẹ́ pé tí ó bá kọ̀kẹ́ tó bá kanlẹ̀ tí mo mọ̀ pé mo níbi ìsinmi, irú ìwọ ló yẹ kó gba ìbọ̀dẹ̀ fẹ́ mi? Ṣé irú ìwọ ló yẹ kó máa gba bribery fẹ́ mi, then kó wá máa publish orúkọ mi nígboro, kó máa bà orúkọ mi jẹ́ pé yes, we shot him? Listen and listen good. Tí o bá fẹ́ kí inú ilé ìgbà ẹ̀mí àti ẹ̀, that money, you have to return it.
Owó wo?
Owó tó gbà.
Owó wo?
Ó máa dá padà ní.
Owó ta ti ná, ta ti ń ná, ta ti ń lò, ta máa ná tán, tó máa gbé mi wà ló la máa dá padà. You are joking, darling. Kò sówó kankan tó ń dá padà nínú ilé eléyìí o. Bóyá owó mi.
Now listen. Listen, mo mọ̀ pé nǹkan tí èmi rí, ìwọ ò rí. Owó tí wọ́n gbé fún ẹ tí wọ́n sọ pé ó kàkàkàkàkà ò rí ká ò padà wá jókòó sí sitting room yẹn. Now there is no light. Láàrin ìgboro, owó tó yẹ kán fi ṣe náà nìyẹn. Ẹ̀fọn ló ti fẹ́ ba yé àwọn èèyàn jẹ́ ládùúgbò yẹn. Owó tó yẹ kán fi la gọ́tà sádùúgbò. Look at it, if you are coming, lot of pothole on the road. Ṣé bó ṣe yẹ kí ìlú ṣe rí nìyẹn? Ṣé bó ṣe yẹ kí ìlú ṣe rí nìyẹn?
Ẹ kí ló kàn ẹ́ pẹ̀lú o? Ṣówó yìí tó wá gbé fún wa yìí sí lọ́ọ́ máa fi la gọ́tà, lọ́ọ́ máa fi ṣe títì, lọ́ọ́ máa fi stop ẹ̀fọn nílùú, lọ́ọ́ máa fi dí potholes? Gbóyè, jẹ́ kí n sọ fún ẹ, yéé jàfẹ́ ní ẹlẹ́ni, jà fórí ara ẹ, jà fún rẹ̀ náà, jà fún rẹ̀, jẹ́ ká better life wa. Ó gbọ́ wá fún wa ń sìn, ó la máa dánwó padà. Adúrú owó yẹn, it's a lie, a lè dá padà láyé láyé nínú ilé yìí, kò jọ.
What are you talking about? Ṣé owó tiẹ̀ ni? Is that money meant for you only? It's for everybody. Now listen and listen good. Owó yẹn, gẹ́gẹ́ bí mo ṣe sọ fún ẹ, kó dá padà.
Owó wo? Ṣówó tèmi ti ná, tí máa ra jeep tí mo ti pè, tí mo ti pè, tí mo ti ná jeep tí mo fẹ́ lò, táwọn èèyàn máa mọ̀ mí ìgboro, tí máa wo gbàgbé ẹ̀, my dear, mi lè dá owó kankan padà torí mo ti ná already.
In fact, mo long thing. That money, I'm returning it now with immediate effect and automatic alacrity.
Please, darling, a lè dá owó ilé ìpadà. Bóyá tó bá gbé mi wà lọ́la o, torí mi ti ná eléyìí. Mo kàn ń sọ fún ẹni ṣáà yọwọ́ ẹ kúrò nínú ọ̀wọ̀rọ̀ chairman tèmi nìyẹn, torí mo ti promise wọn pé ó máa yọwọ́, ó dẹ̀ máa yọwọ́ ni.
Nobody can stop me. Not even you.
Kí la fẹ́ fi mú lóòótọ́?
Ẹlẹ́rẹ̀gbẹ̀, owó wo ló fẹ́ dá padà?
Kí la fẹ́ fi mú lóòótọ́ o? Èèyàn bí irú ẹ̀ ṣọ̀wọ́n láwùjọ. Gbogbo nǹkan ni ò jọ́ lójú. Wọ́n ń gbàlùmọ̀ kọ́rọ́ yìí, wọ́n fẹ́ bí wọ́n.
Báwo ni?
Yes, sir. Bọ̀bọ́ aláriwo yẹn ń béèrè yín.
Ah, ṣé musician yẹn?
Àtọ̀ sir.
Àti oní aláriwo náà. Musician lèmi mọ̀ tó ń já láriwo.
This guy, activist Gboyè.
Oh, Bóyè.
A ní kò wọlé.
Yes, sir.
Ah, Bóyè.
Chairman, this is your money. I don't need it. Mi ò sínú ẹni tí ẹ máa fún ní dòdò tí ẹ̀mí ò ní lè sòdodo mọ́. Ẹ jẹ́ kí n rán yín létí o. Ó dìgbà tí iná bá tán láṣọ kẹ́jẹ̀ tó tán lè kan. Until you do what is needful. A note of warning. I don't want you to involve my family in this issue. This is between you and I and the public. Ẹ mọ̀ nǹkan tó yẹ kẹ́ ṣe. Ẹ ṣe now.
Bóyè. Kí ló dé tí ajá àti ẹ rí kòkó tèmi tó ń gbó nígbà tó gbé ṣu mi? Kí ló ń ṣe ẹ́? Tá à ń gé ẹ lọ́wọ́ tó ń bọ̀ òrùka, kí ló ń ṣe ẹ́? Look, all this thing you're doing, tó bá rí the other side of Akotagiri will lè stand. So my advice is for you to just stop. Otherwise, wàá rí mi wò bí ìran. Mo mọ tó ń ṣe fún yín o. Mo mọ nǹkan tó ń ṣe fún yín. Ó mẹ́kùn.
Chairman, I'm not afraid of your threat. I know what somebody like you so can do. I'm not afraid of your threat, I repeat. Ẹ má dùn márùn mọ́ mi rárá. Ohun tó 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 yẹ kẹ́ ṣe, ó ní kẹ́ ṣe. Chairman, do it.
Wait, get out of my office.
I should get out of your office.
Boye, get out of my office.
I'm leaving now. I'm leaving for good. But let me remind you, if you don't do what you need to do, I will not stop exposing you. Good day.
Like I said, mo mọ tó ń ṣe fún ròyìn Ọlọ́run.
Olótìtọ́ kan lámì ọ̀pọ̀ onírọ́. Ọmọ méjì tàbí
Oh my God.
máa dọ́gba.
Ọlọ́mọdé ò mẹ́la ló mẹ́la katakata.
Èrìgì ló ń lé yín, àwọn màá ló ní tọ́ ju gbogbo ẹ̀ lọ.
Oh boy, I'll give it to you double.
Ìjọ wo ìwà ìbàjẹ́ máa tán láwùjọ wa kó èmi o.
You want my trouble? I'll give it to you double.
Ìwọ ń dákẹ́, èmi ń dákẹ́, bẹ́ẹ̀ kẹ́ni àmọ̀títọ́ táwa lẹ́ni tá kó wádé lẹ́lẹ́mí o
Double trouble.
Ẹ wò, ẹ kò sí problem lórí ìtẹ̀sán yẹn.
wá tá dúró bí Mósè fún wa.
Everything will be sorted. Àwọn gan mọ̀ pé àwọn ti lose case yẹn. Ah, ìyẹn kò tiẹ̀ sọ̀rọ̀ lórí yẹn mọ́, bẹ́ẹ̀ ká tún máa sọ̀rọ̀ míì. Meanwhile, on that note, mo máa fẹ́ bá yín sọ̀rọ̀ kan. Ó dẹ̀ wà very vital. Màá fẹ́ kẹ́ fún mi l'audience yẹn.
Yeah, okay, I'm obvious.
Good. Gbogbo alárí iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe o. And I want to use this medium to tell you that you're doing a good job. You're fighting a good cause. Ọlọ́run àti mo máa support yín. But nǹkan tẹ́mi kọ́ ni láti sọ lórí ẹ̀ ni pé being a lawyer, your lawyer. Ẹ mọ̀ pé family friend la tún jẹ́. Èmi àti ìyàwó yín gan ọ̀rẹ́ ni wá, so àtijọ́ mọ́ra wa. So ká bá gbé ọ̀rọ̀ formal corporate iṣẹ́ ká bá gbé ẹsẹ̀ gbẹ̀, private issues náà yẹ ká lè bára wa sọ. Wọ́n ní tí ojú bá ń ṣe ìpín báyìí, kíyàn yọ ìpín báyìí kó fi wọ́n. So òun lọ̀rọ̀ tí fẹ́ sọ yìí. Gbogbo alamọ̀ yìí pé ẹ̀ ń jà fẹ́tọ̀ ọmọ aráàlú. Àwọn aráàlú gan yìn yín, àwa tí ẹ jẹ́ client wa gan à yìn yín. But bá ṣe wá yìn yín yẹn pé ẹ̀ ń ṣe nǹkan tó dáa, àní fẹ́ lose yín. Ọlọ́run jẹ́ ká kó ní rèwerèwe o. So òun ni mo ṣe ní kí n sọ̀rọ̀ yìí fún yín torí mò ń gbúròó yín gbúròó. Mò ń gbúròó yín gbúròó púpọ̀, àwọn èèyàn ń sọ̀rọ̀ pé ah, ẹni yìí, ẹni yìí, ẹni yìí. Àwọn kan dẹ̀ ń lérí. Àwọn tá a dẹ̀ ń sọ̀rọ̀ wọn yìí, àwọn alágbára ni. Wọn ò lè fún wàrà, àmọ́ wọ́n ṣetán àti dá wàrà nù. Ah, wọn ò ní dá wa lágbo nù. Àwọn tí a ronú sí, àwọn tá a wo ibi tó wà, wọn ò ní ṣe wá lọ́ṣẹ́ o. Òun ni mo ṣe wá fẹ́ sọ fún yín. Ṣé mọ̀ ilé ayé yìí ó gbọgbọ́n. Ìgbà míì gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ gbà, kọ́ ni wàdùwàdù wàdùwàdù máa gbà. Rárá. Life is about diplomacy. Tí wọ́n bá diplomatic nípa nǹkan gbà míì, nǹkan tó yẹ pé agbára ni wọ́n rò pé wọ́n máa fi gbà gbà mí, èèyàn á fi diplomacy yẹn, èèyàn á fi gbà. So wọ́n ní mo fẹ́ sọ fún yín, gbogbo àwọn bẹ́ẹ̀ ṣe ń bájọba jà, tẹ́ ń bá wọn fà pé ẹ̀tọ́ àwọn ọmọ aráàlú ẹ fẹ́ gbà, ẹ fẹ́ ṣe kínní, it's a good one.
But you have to train gently. Ṣé mọ̀, so that ẹ lè rí tí yín ṣe. Ìyẹn ni mo ní kí n sọ fún yín. That has just been my observation tí mo decide láti share pẹ̀lú yín.
Ah, Barrister, thank you very much. Tí n bá ní mi understand nǹkan tí wọ́n ń try àti sọ fún mi, irọ́ ni. But then, o lè dákẹ́ kémi dákẹ́, everybody dákẹ́. A ní lè lọ síwájú. Àwọn pípẹ́ àyàn wọn sípò fún ìdí kan ni. Then, tó bá ń deviate, tó ń bá ṣe, ó yẹ ká lè pay attention wọn sí. Nǹkan tí mo ń ṣe nìyẹn. So I don't care bóyá wọ́n ń fún wàrà àbí wọ́n ń da wàrà nù. Diplomacy, I've been to their offices, I've written so many letters, believing that they will turn up, but kò sí positive result. So that is what it takes.
Okay, yeah, it's right on that. But èmi kàn fẹ́ fún yín ní token yẹn ni pé, it's nothing serious, it's not that serious. It's just an advice, so.
Thank you very much.
Oh, you're welcome.
I really appreciate it. And thank you for always being there.
Anytime. I'm here for you. You know you can always count on me.
I trust you. I trust you.
It's nothing serious. Mo kàn fẹ́ kẹ́kọ̀ọ́ bá mi dàrú ṣe mọ̀. Ọlọ́run ṣàánú wa.
Báwo dẹ̀ ni ọ̀rọ̀ party tí wà tí?
Kò sí problem, ọ̀rọ̀ obìnrin nìyẹn.
Yeah.
Ara rẹ̀ máa ń tì. Ilẹ̀ tí mo lè tilẹ̀kùn fáráyé. Ó máa tó bá kéèyàn kan á tún kéèyàn kan ilẹ̀ ariwo iṣẹ́.
Great. Kò láì kó máa wá ẹ̀mí.
Èèyàn jẹ́ ní ṣiṣẹ́ yìí.
Yeah, ó dẹ̀ mọ́ ó mọ̀ ọ́. Ṣó fẹ́ gbé mi ṣubú ni?
Sorry, Baba.
Number one. Spark degree.
Baba o.
Done. Kí ni outcome findings tí mo ní kẹ́ ṣe?
Baba. Oche Koche. Illegit. The data is authenticatedly precise and confirmed.
In addition, báńkì yẹn believe pé wọ́n ní security, bó ti jàpá wa gbọ́n jù wọ́n lọ. Nǹkan tó ṣẹlẹ̀ báńkì yẹn ni wípé with the graph tí gbogbo wa ti draw pẹ̀lú research tá a ṣe níbẹ̀, a rí i pé three ATM machines ni wọ́n ní, security méjì, mopo mẹ́ta. Ìkíní náà mopo yẹn ó máa wà ní ẹ̀yìn báǹkì yẹn níbi tí public toilet wà. Mopo kejì ó wà níbi tí àwọn èèyàn ti máa ń gbà wọnú báǹkì gangan. Mopo kẹta ó wà nínú box.
Dídán gbogbo equation yìí gan, àlàyé kò yé mi mọ́ náà. Ká wọlé ká jáde, that is equation one, two, then three. Ẹ̀rù gbogbo àwọn ẹrù tán gbé síta ni. Wòmí kò ń rí ẹwà ń ta náà CC Dundee.
You get it? So security kan máa ń jókòó pẹ̀lú mopo yẹn nínú box yẹn, but security kejì òun ló máa ń ṣí gate fún àwọn èèyàn. Now, with a view of the entrance of the bank, wọ́n ní CCTV mẹ́ta. Ìkan máa ń wo àti wọlé, ìkan máa ń wo gate, ìkan dẹ̀ máa ń wo àwọn èèyàn tó wà níbi ATM. Now, tá a bá fẹ́ hit wọn, this is our suggestion. One member wa kan á queue sí ọ̀dọ̀ wọn tó wà tó fẹ́ gbowó níbi ATM machine. Ìkan máa lọ bí ẹni wípé òun fẹ́ lọ tọ̀ níbi end ibi tí first mopo wà. Ìkan náà máa lọ bí ẹni pé òun fẹ́ wọlé níbi tí second mopo wà. Ìkan wá bọ́lẹ̀ bẹ́ẹ̀ kó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọnú bank. Àwa wá drive wọlé.
At the same point, the same minute, the same seconds. Tá bá ṣe ń hit báyìí gbáà, ìyẹn máa hit ẹni tó wà níbi toilet yẹn, èkejì máa hit ẹni tó wà níbi àti wọlé, and àwọn tó fẹ́ wọlé ní entrance tó ti ń béèrè question lọ́wọ́ security yẹn á hit ẹni tó wà ní box. Èmi á hit gbogbo CCTV yẹn, máa base ẹ̀ tó mi máa drive wọlé, máa base gbogbo ẹ̀ pa wọn nínú kankan. Lóhùn èyí tó wà tó queue pẹ̀lú àwọn tó wà bí ATM á dá wọn dùbúlẹ̀, á fèsì wọn wọnú báńkì lọ, aṣọ tá a fẹ́ ṣe peace.
Dán dán dán, ó dẹ̀ pé nígbà tí Ọlọ́run dá ayé gan, ó wà ń bẹ̀.
Àlàyé ẹ̀ ti parí ọ̀rọ̀ yẹn.
Ó mọ̀ ní.
Ká ní kí bọ́bọ́ ẹ lọ jẹ́ politician ni, ọba ti pa ẹ́ dànù tipẹ́.
Ó jẹ́ lè rí pa.
Ó kú tì.
Àjídèwé wa.
Torí ìwé ta báyìí la ṣe ní tilé. Máa chíà ẹ fi wọ́n lẹ̀. Machine ti máa gbàdá ní ẹ̀yẹ kí bullet surplus. Tẹ́nì kò bá lóun yá wèrè máa ṣíà máa spray títí tá máa fi bẹ̀rẹ̀ tá máa fi parí iṣẹ́. Tó kù bá wá sùn, kí ló kàn wá?
Ẹni àkókò orí bá kú.
Oh, well. Good job. Nice one. Precise. Accurate. Iṣẹ́ gidi ló ṣe. Mo gbóríyìn fún ẹ. Prince. How much are we talking about here?
₦70 million. Cash, cool cash.
Prince, 70 million confirmed? Sure. Sure. Nice one. Then this operation is gonna be tit for tat. Ojú fún ojú.
Ẹ̀jẹ̀
Ẹ̀jẹ̀ fún ẹ̀jẹ̀. Mo fẹ́ kí everybody kó wà very very vigilant. Meanwhile, ẹ má spare anyone. I mean anyone. Kill anybody killable, destroy anybody destroyable. Gbogbo àwọn obstacles tẹ́ bá ti rí lọ́nà, ẹ mú kúrò ńbẹ̀.
Ẹ wò, ẹ̀yin guys, security tight kò tight, káwọn ṣáà ti wọ bank, ká ti close sí aláya wọn lára, ká ti gbowó jáde ni.
Ó ṣe bẹ́ẹ̀bì.
This call for a celebration.
A máa kírun sí wọn lára.
Bó ṣe wà rí.
Allah Akbar.
Baba. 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 Spark.
Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá ọ́?
Didon. Prince.
Kí ni lè ṣe láyé tí mo wá?
My own is on board. Too much talk no dey fit full basket.
Kàkà kí n jalè, máa kúkú ṣiṣẹ́, máa kúkú ṣiṣẹ́, máa bẹ́gbẹ́ mi pé kí ni wọ́n fò lè ṣe láyé mi.
Action.
He's dead. Ẹni tí kú náà. Ẹ jọ̀ọ́ madam, báwo ló ṣẹlẹ̀?
No, Yoruba, I don't understand Yoruba.
Oh, okay, sorry, please. What happened, madam? How did this happen?
Last night, when we were sleeping, armed robbers came inside and strangled him to death.
Yes. Okay. Sorry, madam. Do you have any security in his house?
Yes, we have.
And there was no security alert before the incident and after the incident?
He was outside.
Okay. Oh, what's that?
Sir, ID card èèyàn kan lélẹ̀, sir.
Okay. So, madam, this is not your husband's ID card.
No.
Who is this?
Remember, this is one of the robbers.
And the key.
There's no problem about the key. What about the key?
Yes, this is the spare key they came in with last night.
Okay, there's no problem. Just hold on to that key. Madam, don't worry. Everything will be sorted out.
I love him so much.
No, there's no problem.
Please.
Please, just call the forensic department.
All right.
Sorry for the loss.
Please, sir.
Sorry.
Hello?
Anything you can do to get this robbers, please.
No, there's no problem.
Yeah, a ti wà ń bẹ̀, ẹ wá gbé cups yẹn. Yeah, ẹ ṣé.
Ah! Assassination. Ẹ̀yin pépà ti sáré gbé ọ̀rọ̀ honorable yìí. Ah!
Ẹ̀yin onípépà ẹ̀ kì í ràn wá lọ́wọ́ rárá rárá, but I will get to the root of this matter. Ah, I will get to the root.
Èèyàn kan ò lè dúró ní méjì mẹ́jọ.
Yes.
Olótìtọ́ kan.
Morning, sir. This is the suspect, sir.
Ọmọ méjì tàbí lọ́jọ́
Activist Gboyè Ọlọ́runṣe. That is my name. Sit down, sit down.
Sir.
Thank you very much.
Ẹ filẹ̀, ajàfẹ́tọ̀ọ́ lè ẹ jẹ́ kó jókòó.
Thank you, officer.
Gbóyè Ọlọ́run ò ṣe bí.
Yes.
Ẹ jọ̀ọ́, níbo lẹ wà ní on the 1st of October bíi aago 10?
1st of October. That should be Monday. Yeah, mo wà ní peaceful protest àwọn ẹgbẹ́ ọlọ́kadà kan.
Peaceful protest àwọn ọlọ́kadà.
Yes. Tí wọ́n ń fi ẹ̀hónú wọn lórí bí àwọn ọlọ́pàá ṣe ń kó wọn bí nǹkan míì láàrin ìlú. Ẹ mọ̀ wípé aago 10 òun níjọba fún wọn dẹ̀, ṣùgbọ́n láàrin aago 7 sí aago 8 wọ́n ti bẹ̀rẹ̀ sí ń kó wọn. Púpọ̀ nínú àwọn ọlọ́kadà yìí wọ́n ti di aláìníṣẹ́ lọ́wọ́, ẹlòmíì nínú wọn ti dìdàkudà sáàrin ìlú, ẹlòmíì ò wúlò fún rẹ̀, kò wúlò fẹ́bí ẹ̀ débi tí ó ti wúlò fún orílẹ̀-èdè yìí. Káwá tiẹ̀ ní pé gbígba ọ̀kadà nìkan ni ṣe bí ìbàdà. Ẹlòmíì nínú wọn, wọ́n bá ní ẹ jọ̀ọ́ ẹ fún ọlọ́kadà wa, iye tó máa ní kan lọ wá wá ó kọjá nǹkan tágbára wọn gbé. And this is not supposed to be in a country like ours.
Fine. Bíi aago mélòó gan ni ẹ wọlé níjọ́ náà?
Yeah, I can still remember vividly. Mo wọlé ní nǹkan bíi past 1 a.m. Yes, past 1.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi wo ìwé ìdánimọ̀ yìí.
Èèyàn kan ò lè dúró ní méjì mẹ́jọ. Olótìtọ́ kan lámì ọ̀pọ̀ onírọ́.
This is my ID card.
Ọmọ méjì tàbí lọ́jọ́ kan, ìwà wọn kò máa dọ́gba. Ọmọ méjì tàbí lọ́jọ́ kan, ìwà wọn ò máa dọ́gba.
It's Omega.
Èèyàn kan ò lè dúró ní méjì mẹ́jọ. Olótìtọ́ kan lámì ọ̀pọ̀ onírọ́. Ọmọ méjì tàbí lọ́jọ́ kan, ìwà wọn kò máa dọ́gba. Èrìgì ló ń lé yín, àwọn màá ló ní tọ́ ju gbogbo ẹ̀ lọ, inú ẹnu náà ń gbé. Ìjọ wo ni wà ìbàjẹ́ máa tán láwùjọ wa kó èèyàn? Ìwọ ń dákẹ́, èmi ń dákẹ́, bẹ́ẹ̀ kẹ́ni àmọ̀títọ́ táwa lẹ́ni tá kó wádé lẹ́lẹ́mí o wá. Tá dúró bí Mósè fún wa. Èèyàn kan ò lè dúró ní méjì mẹ́jọ. Ó máa ṣe wọ́ o. Olótìtọ́ kan lámì ọ̀pọ̀ onírọ́. Ọmọ ni ó tàbí lọ́jọ́ kan, ìwà wọn máa ń gbà ó. Ìwà ìbàjẹ́ kúnnú wáyé lọ. Wọ́n dẹ̀ ń bò ṣìṣà yọ o. Wọ́n dẹ̀ ń fi wá tí ó dá dúró. Àbọ̀ wá bá nígbẹ̀yìn ọ́, ẹ máa ṣe lọ. Alọ́ ni lọ́wọ́ gbà, ó ń bàyé jẹ́, kò ṣe tayẹ́, ó ń kówó jẹ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ àbọ̀ ń bọ̀ nígbẹ̀yìn o. Èèyàn kan ò lè dúró ní méjì méjì. Èèyàn kan ò lè dúró ní méjì méjì o. Olótìtọ́ kan lámì ọ̀pọ̀ onírọ́. Lámì ọ̀pọ̀ onírọ́ o. Ọmọ méjì tàbí lọ́jọ́ kan. Ṣínà ìwà wọn kò ń tẹ̀ lọ́gbà, ó ń tẹ̀ lọ́gbà. Ẹni ọ̀rẹ́ dà kó má ṣe bínú, ṣe bí ẹni abínibí.
Bẹ̀rẹ̀